Wá, báwo ni?
Bá mi, ẹ sọ pé àlejò wa ti dé.
Bẹ́ẹ̀ ni, àlejò wa ti dé báyìí.
Ẹ káàsán.
Ah, ẹ má dọ̀wọ́ látẹ̀lẹ̀. Ẹ káàsán.
Múrewá. Tiwalọ́lá rẹ̀. Tiwalọ́lá. Múrewá.
Ẹ káàsán lẹ́ẹ̀kan sí i.
Ẹ káàsán o, ẹ̀gbọ́n Múrewá.
Ẹ̀gbọ́n bíi tìbò. Ọmọ ẹni Múrewá, ọmọ mi ni.
Ọmọ ẹ.
Bẹ́ẹ̀ni. Ó ti yé mi, ó yé mi. Mo mọ̀ pé mi ò tí ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀ wípé mo ti bímọ. Àmọ́ èmi ò kì í ṣọjọ́ ọ̀rọ̀. A máa ṣàlàyé gbogbo ẹ̀ lọ́jọ́ iwájú.
Ó ti dà.
Fọláyan ti bímọ.
Bẹ́ẹ̀ ni, ọlọ́mọ kan bíi tèmi lòun náà.
Kò dẹ̀ tí ẹ̀ ṣèṣì yan létí ẹ rí.
Kódà kò fi ṣeré fún mi rí. Ṣé o rí i pé Fọlá ti gbá mi báyìí? Èmi ń tọ́jú ọmọ tèmi fún, mi ò mọ̀ pọ́lọ́mọ kan lòun náà.
Ibi tí ọ̀rọ̀ èso sí ò ṣe é ká. Bẹ́ẹ̀ ni ibi tó wọ̀ sí ò ṣe é ṣá. Kí wá ní ṣíṣe báyìí?
Mi ò mọ̀ o.